Ọ̀pọ̀lọpọ̀ ọmọ nǹkan tó ń pè ní Sufi tasawuf.
Akramakumullah.
Èyí tí ò ń ṣe tasawuf ni wọ́n ń pè ní tasawuf. Ọ̀tọ̀ ni tawakul, ọ̀tọ̀ ni tawakul.
Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kí àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa bá wọn ará ilé Ànábì wa Muhammad, kó máa bá wọn ọ̀rẹ́ Ànábì tí dé ará ilé Ànábì wa Muhammad, tó fi kan bàbá Mọ̀lánà Sheikh Adam Abdallah Lalo. Àlékún kí àlékún gẹ̀ má jẹ́ dúró lórí bàbá láìgẹ̀ nígbà kan, àti àwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn alfáàrẹ alfáà dùnú tí bàbá Mọ̀lánà Sheikh Adam tí wọ́n gba mímọ̀ lára wọn, àti gbogbo àwọn kéwúrí tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ ogun alápapọ̀. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, àlékún ìjẹ́rí ọ̀tá, àlékún orí, kọ́lọ́n kó máa bá fi ṣe ilẹ̀ ṣọ́. Gbogbo ayé fẹ́ gbóhùn sálámà isa, akramakumullah sa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá láyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó já yín pẹ́sà ibi ẹ̀kọ́ tí yẹn kọ́ wa lórí madil markaz hadiruhu wa mustaqbaluhu, ibẹ̀ náà ni a wà lórí ọ̀rọ̀ markaz. Ẹ ti sọ̀rọ̀ wípé bàbá Mọ̀lánà Sheikh Adam àwọn ni madi markaz, àdẹ̀ tí kúrò ní madi yẹn náà ti hadiru fi dé, ẹ̀yin lẹ́wọ́n ń ṣàkálà hadiru yẹn lórí ọ̀rọ̀ tí markaz máa ń yanjú, òun náà làwọn ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ ọ̀dọ́ ya sáà, kọ́lọ́n kó járe pẹ́sà.
Naam. In tí mo kọ́kọ́ fẹ́ fi wọlé ni wípé mujtama'u ta wà yìí, mo sọ rí wípé wọ́n ní al-layali hubala
Anakumullah. Akramakumullah.
talidna kulla ajaib wa min al-ajaib ma tusirru an-nufusa wa min al-ajaib ma tusi'u an-nufusa.
Akramakumullah sa. Allah.
Àwọn nǹkan ṣe ń ṣẹlẹ̀,
Anakumullah sa.
èyí tí ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láfi wípé kọ̀díyà sáà ni ni àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀
Anakumullah sa. Akramakumullah sa.
ó mú àwọn àfá ó kọ́kọ́ tì wá lójú.
Igun alákọ̀ọ́kọ́ nìyẹn.
Ìgbọ̀n alákọ̀ọ́kọ́ ó tì wá lójú, ó gbá ẹnu wa wọlé.
Ah.
Ẹlẹ́ẹ̀kẹta, a ní lè ó sílẹ̀ ẹnu wa.
La ilaha illallah. Ó tì wá lójú, ó gbá ẹnu wa wọlé, ó wá lẹ́nu yẹn pa.
Ó sílẹ̀.
Ọ̀rọ̀ yìí kan àwọn àfáà kúkú.
Ó kàn wọn kúkú. Ẹlẹ́ẹ̀kejì, ó kàn onísúfí.
Akramakumullah.
Ó kàn kúkú, ó gbé ẹnu wọn wọlé, ó sílẹ̀.
Mẹ́tẹ̀ẹ̀ta ó lọ lọ́dọ̀ tí wọ́n náà.
Ó lọ mbẹ̀.
Káà ó di méjì sá.
So tí n bá wí pé àwọn àfà, àwa àfà, àfà kóríṣiríṣi.
Naam. Akramakumullah sa.
Àfà akọ́mọ ní kéwú ọ̀tọ̀, àfà ló ń jẹ́.
Anakumullah. Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Àfà ò ní tébù, àfà ló ń jẹ́. Oní tébù yẹn látara tọ̀bíbù,
Anakumullah.
dókítà òun ni.
Bẹ́ẹ̀ni sá.
Ẹlẹ́ẹ̀kẹta òun ni àfà alùfàǹfà. Àfà ni wọ́n máa pè.
Bẹ́ẹ̀ni. Orúkọ tí ó gbé jáde nìyẹn, àmọ́ àkíkọ orúkọ rẹ̀
Alùfàǹfà ni.
Òun náà lè wé láwà ní.
Àà dáadáa. So ǹjẹ́ àwọn èèyàn tí wọ́n fẹ́ máa rí wa láàfà, ǹjẹ́ wọ́n dá lùfàǹfà mọ̀?
Nínú àwọn ìran yìí, báwo ni wọ́n ṣe fẹ́ classify àwọn tí wọ́n unique nínú àwọn ulama?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. So kò ṣe classify.
Akramakumullah.
Ẹsẹ̀ èèyàn dàpọ̀ mọ́ ẹsẹ̀ tailor, ó dàpọ̀ mẹ́sẹ̀ ajá. So ẹsẹ̀ ajá ládàámọ̀ pé ok ẹsẹ̀ ajá rèé. So ẹsẹ̀ tailor ní ẹsẹ̀ èèyàn ní àdàmọ̀ yàtọ̀. But ó ti wá dàrú nísìn, àmọ́ yàtọ̀ wípé ẹsẹ̀ èèyàn rèé, ẹsẹ̀ ajá rèé.
Ikhtalata al-habilu
Bin nabil. So ẹni tá fẹ́ pè lálùfàǹfà yìí,
Akramakumullah.
òun náà bọ́ta, ó lè wé láwàní, ó lè nírùngbọ̀n, ó lè ní gbogbo ẹ̀, ó sì lè máa sọ̀rọ̀ tẹ́ máa rí pé àwọn tí ò mọ̀ wọ́n máa rí pé àlùfáà ni. But lọ́dọ̀ àwọn àfà, lọ́dọ̀ àfà oníkéwú, á rí pé àmọ́ yàtọ̀ wípé rárá rárá rárá.
Ọ̀dọ̀ wa ní pẹ́rẹ́gí wà.
Ọ̀dọ̀ wa ní pẹ́rẹ́gí wà. Á fi mọ àfà yàtọ̀ sí
yàtọ̀ sí alùfàǹfà. Akramakumullah sa.
Àfà onítúbù tí mo wí,
Bẹ́ẹ̀ni sá.
òun ni èdè Fúlàní tí wọ́n fi ń pe àlùfà.
Anakumullah. Anakumullah.
Èdè yẹn ó súnmọ́ Lárúbáwá níbẹ̀ yẹn. Àlùfáà tí wọ́n wí yẹn, Ẹni tán bá pè lálùfáà lẹni tó lè la àwọn èèyàn, ó lè la ẹgbẹ̀rún èèyàn.
Allahu akbar. Allahu akbar. Kò ń sorúkọ téèyàn kan tí yóò jámọ́ nǹkan kan lè gbé.
Rárá rárá.
Allahu akbar.
So ó nìyẹn.
Akramakumullah sir.
Ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn.
Anakumullah.
Ǹjẹ́ gbogbo àwọn èèyàn wá mọ àwọn ìyàtọ̀ wọ̀nyí? Ó ní ihtalata alhabil bin nabil. Naam.
Ẹ ti ní ọ̀rọ̀ yìí, ó tì wá lójú, ó gbá wa lẹ́nu sọ́hùn, ó tún wá dé pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ní lọ́dọ̀ àwọn ulama, alákọ̀ọ́kọ́ ìkí alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ọ̀dọ̀ àwọn sùfíyàsà, táwọn oní sùfí náà.
Bẹ́ẹ̀ni, oní súfí. Ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ọmọ nǹkan tó ń pè ní súfí, tasawuf.
Akramakumullah sir.
Èyí tí ò ń ṣe tasawuf ni wọ́n ń pè ní tasawuf. Hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí Jibril wá tó wá nínú hadith yẹn, a rí nínú hadith arba'ina hadith Nawawi.
Bẹ́ẹ̀ni sà.
Wani kunna inda rasulillahi sallallahu alaihi wasallam idh tala alaina rajulun shadidu sawad shadidu sha'r Sawadi sha'r
Sawadi sha'ri. Sawad bayadi thiyab.
Bank hadith yẹn o.
يعرفه أحد ولا يرى عليه أثر السفر.
La ya'rifu ahadun minna. Àmọ́ ní Madina, àwọn ará Madina ò mọ̀. Irun ẹ̀ dúdú kirikiri, aṣọ tó wọ aṣọ yẹn funfun níníní, la yura alayhi atharu safar, àpẹẹrẹ pé arìnrìn àjò lélẹ́yìí àrí lára ẹ̀.
ولا يعرفه منا أحد.
Ẹnìkan ní wo sì dámọ̀.
حتى جلس إلى رسول الله صلى
Títí tó fi jókòó ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wa asnada rukubatayhi Ó wá fi orúnkún, ó jókòó mọ̀rábà yìí báyìí.
إلى ركبتيه.
Akramakumullah.
Wọ́n bá léèyàn jókòó mọ̀rábà, wọ́n bá léèyàn jókòó mọ̀rábà, ìjókòó yẹn ó jókòó farabalẹ̀ pẹ̀tẹ́pẹ̀rẹ̀, ó kásẹ̀ lẹ́sẹ̀ báyìí, ó kí ẹsẹ̀ ọ̀tún àbẹ́sọ̀sì bọ́ra wọn báyìí, ó wá jókòó, ó wá mú orúnkún ẹ̀, ó fi ṣe déédéé orúnkún Ànábì.
Sallallahu alaihi wasallam.
Wà wá dọ̀ yàdé ọwọ́ ẹ̀ méjèèjì báyìí, ó kó o sórí itan Ànábì báyìí.
إلى فخذيه.
Sallallahu alaihi wasallam.
قال يا رسول الله أخبرني عن الإسلام.
Ó ní wà Ànábì, sọ fún mi kí ni Islam.
Sallallahu.
فقال صلى الله عليه وسلم الإسلام أن تشهد أن لا إله إلا الله
Ànábì wa ní in tá ń pè ní Islam, bí wọ́n bá ti jẹ́ mùmìnì, tó bá ti jẹ́ mùsùlùmí, àkọ́kọ́ tá máa rí lára ẹ̀ ní pé ó gbọ́dọ̀ gbọ́ Ọlọ́run gbọ́.
وأن محمدا رسول الله.
Yóò sì gba ipá Ànábì òjíṣẹ́ Ọlọ́run ni.
وتقيم الصلاة.
Yóò kírun.
وتؤتي الزكاة.
Yóò máa yọ zaka.
وتصوم رمضان.
Yóò máa gba àwẹ̀ Ramadan.
وأن تحج البيت.
Kó lọ sí hajj tó bá lágbára ẹ̀.
إن استطعت قال صدقت.
Ànábì wa ní à òótọ́ ló sọ. Ó sọ fún Ànábì pé òótọ́ ló sọ.
ثم سأله
Àwa wá ń ṣe mọ́ pé kayfa yas'aluhu wa yusaddiqu, báwo lèyàn ó ṣe máa bí yan léèrè tó tún máa wá sọ pé òótọ́ ló sọ. Àwọn dákẹ́. Ló bá tún continue.
قال أخبرني عن الإيمان.
Sọ fún mi kí ló ń jẹ́ imani.
قال النبي صلى الله عليه وسلم
Ànábì wa sọ fún mi pé al-iman, in tá ń pè ní imani, kò gbọ́ Ọlọ́run gbọ́, kò gba àwọn màláíkà rẹ̀ gbọ́, kò gba àwọn tírà rẹ̀ gbọ́, kò gba àwọn òjíṣẹ́ gbọ́, kò gba ìpọ́jọ́ gbẹ̀yìn bẹ, kò gba kádàrá.
وملائكته وكتبه ورسله واليوم الآخر وأن تؤمن بالقدر خيره.
Ẹ ní sùúrù.
أكرمكم الله. وأن تؤمن بالقدر.
Kò gba kádàrá bilqadar, àkọọ́lẹ̀ rẹ̀ tí èmi lélẹ́yìí, má ṣàyẹ̀rẹ́ kiri. Wa an tu'mina, kò gba kádàrá gbọ́, khairihi, èyí tó mú wá fún ẹ nínú kádàrá ni, ó tẹ́ ẹ lọ́rùn, kò tẹ́ ẹ lọ́rùn, aburú ni, wàá gbàgbọ́, ìpín tiẹ̀ nìyẹn.
خيره وشره.
Allahu akbar. Ò ní bọ́lá ọdún steering.
Ó rárá, onímọ́tò dírẹ́fà méjì wá mọ́tò.
Akramakumullah.
Wa an tu'mina bil qadar khairihi wa sharrihi.
قال صدقت.
Má ṣàyẹ̀rẹ́ kiri, àmọ́ ọ̀tọ̀ ni tawakul, ọ̀tọ̀ ni tawakul.
Akramakumullah.
Tawakulu ni ò da, tawakul ò da.
Akramakumullah sir.
Kí ni tawakul? Nípa mo jọ̀rọ̀ mi lẹ̀ fọlọ́run.
Allahu akbar.
Bó bá ṣe darí mi.
الاستسلام لله مع الأخذ بالأسباب.
Kò juwọ́jú sẹ́ẹ̀lẹ̀ fún pátápátá. Kò gbà wípé sábàbí ń bẹ, sábàbí yẹn ló máa tọ̀. Ebi ń pààyàn, o ò lè sọ wípé Ọlọ́run ó kàn fún ẹ ló jẹ o àti àmọ́ mi ju rárá, o lọ́nu kíṣìnì kò pèsè oúnjẹ tó jẹ, kò wá ní kádàrá ni. Àà, tàwákùlù ló ṣe yẹn. Tàwákùlù, al-akhdhu bil asbab, òun ni tàwákùlù.
قال صدقت.
Jibril bá tún sọ pé ah, òótọ́ ló sọ.
قال فأخبرني عن الإحسان.
Ó dẹ́lẹ̀ kejì. Ó wá ní ó dá fún mi ní ìró kí là ń pè ní dáadáa.
قال أن تعبد الله كأنك تراه.
Ó wá ní an ta'budallaha ka annaka tarahu, máa sin Ọlọ́run bí ẹni pé òun rí báyìí.
فإن Lam takun tarahu.
Fa in lam takun tarahu, tó o bá rí.
Fa innahu yaraka.
Fa innahu yaraka, kó mọ ipò ń rí ẹ.
Allahu.
Tó o bá rí, mọ ipò ń rí ẹ. So eléyìí, so I mean, àdíìsì yìí ni gbogbo oníkálukú mú. Ta ló oníkálukú tí mo wí? Àwọn onífíkì dé.
Akramakumullah.
Àdíìsì yìí ni wọ́n mú, òun ni wọ́n lò. Àwọn dé al-Islam an tashhada an la ilaha illa Wọ́n wá mú.
illallah.
Qawaid al-Islam.
Wa tuqima as-salat.
Akramakumullah.
Báwo la ṣe fẹ́ kírun?
Tuti zakat.
Báwo la ṣe fẹ́ yọ zaka?
Tasuma Ramadan.
Báwo la ṣe fẹ́ gbààwẹ̀ Ramadan?
Hujja al-bayt.
Báwo la ṣe fẹ́ lọ sí hajj?
Akramakumullah sà.
Àwọn onífíkì mu, o lè bá nǹkan kan nu ṣẹ̀ríà Islam ní tá à ń pè ní ṣẹ̀ríà kó tayọ àwọn nǹkan tá à ń wí.
Wọn làwọn jókòó lé lórí.
Òun náà jókòó lé lórí. Tí àwọn bá ti ń kọ́ fíkìú, ṣẹ̀ríà ló ń kọ́ yẹn.
Bẹ́ẹ̀ni sà. Allahu akbar. Anakumullah.
Mo sọ̀rọ̀ kan gbà kan, fi ẹ̀yìn àwọn tó ń béèrè ṣẹ̀ríà, kí lẹ́ ń béèrè nínú ṣẹ̀ríà? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pariwo, wọ́n dìde, wọ́n kò yé wọn ní ṣáà ṣe ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá ń bì, à ń ṣe ṣẹ̀ríà mọ̀nà, ṣẹ̀ríà wò lẹ tún béèrè? Ṣéjọba mú wa lọ́wọ́ dání pé ká má practice ṣẹ̀ríà?
Ká má Akramakumullah.
Kò mú wa lọ́wọ́ dání. So à ń practice ẹ̀, à ń kó mọ, à ń fẹ́yàwó, à ń kọ́yàwó, à ń sìnkú, à ń pínkún. Kí ló tún kù?
Kọ́nà tó bá tún di káràkátà.
Káràkátà. So ìyẹn bẹ́ẹ̀, àwọn yẹn lọ.
Akramakumullah. Àwọn onífíkíù.
Àwọn onífíkíù wọ́n mú.
Igun alákọ̀ọ́kọ́ yẹn.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn oní kíní dé, ìmánì. Kí ni tún mọ ìmánì?
Bẹ́ẹ̀ni sà.
An tu'mina billahi.
An tu'mina billah, gbọ́lọ́ngbọ́.
Wa malaikatihi.
Wa malaikati, ìgbà pé àwọn màláìka wà.
Wa kutubihi.
Gbà pé tírà wà.
Wa rusulihi.
Gbà pé àwọn òjíṣẹ́ wà.
Wal yawmil akhir.
Gbà pé ọjọ́ gbẹ̀yìn bẹ.
Wa an tu'mina bil qadar.
Kò gba kádàrá gbọ́.
Khayrihi wa sharrihi.
Èyí tó dá ń bẹ kò gbà, èyí tí ò dá gbà pé pin tiẹ̀ nìyẹn.
Allahu akbar.
Àwọn yẹn wá dé, àwọn là ń pè láwọn alákìídà.
Akramakumullah sà.
Àdìkíni ìmánì yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí fásàrà ìmánì, wọ́n tú. Báwo la ṣe mọ̀ pé kí ló ṣe tọ́lọ́run ń bá àwọn òjíṣẹ́ kan sọ̀rọ̀ tó yẹ pé èèyàn ni wọ́n, èèyàn lèmi náà, èèyàn ní kálukú wa, ẹ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa sọ̀rọ̀ nǹkan tó fẹ́ ká ṣe.
Wọ́n lórí báwa náà ṣe lórí.
Wọ́n lórí báwa náà ṣe lórí. Báwo ló ṣe fẹ́ máa bá wọn sọ̀rọ̀ tí ò ní bẹ́ mi sọ̀rọ̀?
Àwọn tí sì ń bá sọ̀rọ̀ yóò lórí méjì.
Tó wọ́n máa sọ pé Ọlọ́run sọ fóun wípé jẹ́ kó sọ fẹ́mi náà. Àwọn tó ń takò wọ́n bẹ̀, àwọn yẹn dìde. Kí nìdí tọ́lọ́run fi ń bá wọn kan sọ̀rọ̀ tí ò ní bá wa sọ̀rọ̀?
Tí ó fi ẹ̀gbẹ́ àwọn kan.
Wọ́n fi so ìyẹn wọ́n wá lọ wípé èyí tó fi ń bá wọn sọ̀rọ̀, kí ló fi ní kí wọ́n máa sọ̀rọ̀ kọ́rọ̀ ẹ máa jáde? Òun ló dá ẹran.
Allahu akbar.
Ẹran ò sì lè sọ̀rọ̀. Ọlọ́run tó dẹ́ran yẹn tí ò jẹ́ kó sọ̀rọ̀, òun ló dá àwọn kan, ló ṣà wọ́n lẹ́ṣà, ló ní káwọn yẹn máa gbọ́rọ̀ tòun.
Allahu akbar.
Ni ò jẹ́ kí wọ́n gbọ́.
Allahu akbar. Anakumullah. Ibi táwọn alákìídà dúró tì nìyẹn.
Ibi táwọn alákìídà, ẹlòmíì wàá rò pé àkídà àkídà, kò mọ nǹkan tó ń pè lákìídà yẹn. So láyé tòyídì, ẹlòmíì ò mọ nǹkan tó ń pè ní tòyídì. Tòyídì yẹn, tó bá ti lè ṣe la ilaha illallah, ó sì ṣe tòyídì. Inú ṣẹ̀ríà táwọn wí, kò sí tíra fíkìú ní Màlìkíyà tá ń lò lọ́dọ̀ wa ń bí.
Akramakumullah sà.
Ìyẹn kí n fi ṣàpèjúwe tó dáa. Kò sí tíra Màlìkíyà kan tí ò ní bẹ̀rẹ̀ bábùl awwal tashahud, bábùl awwal, kó tó bọ́ sí bábùl wudu, bá ti ṣàlùwàlá, bá ti kí ló ń já àlùwàlá, báwo la ti ṣe wẹ̀, irú omi wo la lè fi wẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
So gbogbo yẹn ṣẹ̀ríà nìyẹn. So ìyẹn bẹ́ẹ̀.
Àwọn ìgígé ẹlẹ́kẹta.
Ègígí ẹlẹ́ẹ̀kẹta,
Ihsan.
al-ihsan.
Al-ihsan.
Ihsanu yẹn làwọn kan wá jókòó tì.
Ta'budu Allah.
Báwo la ṣe fẹ́ sin lọ́hùn bí ipò ń rí?
Allah.
Báwo la ṣe fẹ́ sin lọ́hùn tí ó sì táàsì rí, tá a máa wá sin bí ìgbà tá à ń rí? Òun ló bí hóbó Ọlọ́hun, ìfẹ́ Ọlọ́hun ló ní, in tó nífẹ̀ẹ́ tó rí.
Náà.
Ní Rabiatul Adawiya ló ní uhibbuka hubbayni hubbal hawa wa hubban li annaka faridun li annaka ahlu li zaka.
Akramakumullah.
وما الذي هو حب الهوى فكشفك للوجب
Hatta araka.
وما الذي أنت أهل له فشغلي بذكرك فشغلي بذكرك حتى أراك.
Bizikrika. Aha.
Akramakumullah.
Anta abudallah ka annaka tarahu shugli bi zikrika hatta araka, títí tí màá fi rí wọ Ọlọ́run báyìí. Tasọ́wùfù nìyẹn. Gbogbo èyí tó wà nínú tasọ́wùfù ta kàkálẹ̀ yìí kì í ṣe bátìní, kì í ṣe záhìrí. Ipe ilimu kan ilimu bátìní, ilimu kan ilimu záhìr, ẹni tí ò yé nìyẹn. Ilimu záhìr, ilimu bátìní, síyásà ló dálẹ̀.
Akramakumullah sir.
Síyásà ló dálẹ̀. Ó lè síyásà ta ló dálẹ̀ o ìwọ tó ìkànnà àwọn onítọ̀sọ́wùfù yìí nínú àwọn tó ṣe súfì, ó ní tọ̀ríkùnà Junaid, Imam Junaid, ó ní tọ̀ríkùnà hadha muqayyadun bilkitabi wa sunnah. Ìta nẹ́bì kan ò ṣe tọ́lọ́wọ́n ò fi ṣe kàrámà fún, mòjíza fún, kò lè jẹ́ kàrámà fẹ́ èèyàn kan lásán.
Akramakumullah. Kẹ́kẹ́ kó wá ṣeun tá nàbí ò ṣe.
Aha. Kò sì tó kọ ànábì. So ìyẹn kí n má jìnnà bẹ́ẹ̀ torí bàbá wọ lọ báyẹn á máa jìnnà, but àlàyé tí mo ṣe yìí àlàyé díẹ̀ ni, tó bá tún gba kí n ṣàlàyé mi á tún máa pàdé.
Ta'budallaha
An ta'budallaha ka annaka tarahu.
Látàrọ̀ tí bàbá ti ń sọ.
Ẹ̀hẹ́n, ka annaka tarahu tí mo wí nínú ẹni tó bá ṣe adab yóò kà nínú Majnunu Layla.
Akramakumullah.
Nínú Majnunu Layla yẹn, Qais òun ni Majnunu yẹn, Layla lobìnrin tó ń jẹ̀rán. Obìnrin tó ń jẹ̀rán yìí ní ó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá ni. So ìran Qais yẹn àti bàbá Majnunu Layla, ìjà wà láàrin wọn.
Akramakumullah.
Ok, ó wá lè wọn, àwọn méjì wá ń fẹ́ra wọn, wọ́n fẹ́ fẹ́ra wọn. Bàbá wa ní pé rárá o, bàbá ọmọ ní kò ní òun ò ní yọ̀ǹda. Ṣé àwọn ìran tá à ń bájà yìí náà wà lẹ́nu ẹ̀, wíwà lẹ́nu ẹ̀ tán wà lẹ́nu ẹ̀, tán bá dárú, tán bá fọwọ́ kan lè lábàáyì, yóò rò pé kéèsì ló fọwọ́ kan òun. Tán bá lu kéèsì báyìí, yóò rò pé Layla ló débi pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe lọ́rẹ́, ṣe ní blálà kó fi jáwọ́ kúrò. Kàkà kí blálà máa hàn lára ara kéèsì ló ti hàn. Kàkà kí blálà hàn lára kéèsì, ara Layla ló ti hàn.
Jùlọ àhíbá tí ń dé gẹ́rù sí.
Aha, so gbogbo ọgbẹ́ tó yẹ kó ń gbà, èkejì ló ń gbà. Ó wá di pé ó wá dijọ́ kan, kéèsì yẹn wá ń lọ. Nígbà tó ń lọ, kò òun ṣe nǹkan tó wà ń láàká yẹ ọ̀rọ̀ Layla ni, kò sí nǹkan mi, kò rí nǹkan kan mi. Ó wá lọ, ó wá kọjá wájú ẹni tó ń kírun. Lẹ́ni tó ń kírun ni a rí pé ah, báwo ló ṣe kò rí òun ni, ló bá falẹ̀ wù padà. Ẹni tó ń kírun ni ó wá járun.
Torí ẹ tó fẹ́ dárùn kọjá.
Torí ẹ tó fẹ́ dárun kọjá, ó wá fà á. Kéèsì wá sọ fún yín pé ah, ó fà á mí kúrò ní, kí ló ń ṣe lọ́wọ́, òun kírun ni. Ó ní ah, tó bá fẹ́ràn Ọlọ́run tó rí ni, tó yá pé wájú ẹ ló wà, ó ní rí òun wípé òun kọjá wájú ẹ. Torí òun tó ń fẹ́ràn èèyàn, òun ò ríran mọ́. Tó bá ń fẹ́ràn Ọlọ́run, ó tó wá ń ríyàn. Walan tara ilaka almahanuna hatta takun fi majnuna.
ولن ترى إلهك المهنونا ما لم تكن في ذكره مجنونا.
Tí ìrántí Ọlọ́run tó bá wà ń bẹ̀ tó ìrántí Ọlọ́run yóò sọ ẹ́ di bí wèrè ni. Kì í ṣe ẹni tó lọ kó tó lọ dárun dáadáa sí o, kì í ṣe yẹn là ń wí. Gbogbo yẹn irọ́ ló wà ń bẹ̀.
Ìwọlé ọ̀rọ̀ ni ẹ ṣì wá sà.
Ìwọlé ọ̀rọ̀ ni.
Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ó pa àwọn àfáà lẹ́nu mọ́, ó sì ilé ẹ̀ àtàwọn onísúfí àti ìwà máa ìṣẹ̀lẹ̀ náà sà.
Mo ti sọ tó ní súfí náà, mo ti sọ ìṣẹ̀lẹ̀ yẹn ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ó ti máa ń ṣẹlẹ̀, but kálukú ò kọra sí ọ̀ wọ́n kàn ń ṣẹlẹ̀ ní kí wọ́n máa pààyàn,
La ilaha illallah.
kí wọ́n máa gé orí èèyàn, kán máa wá owó níwàkuwà, kán máa fi ọtí lo iṣẹ́.
Torí owó èèyàn ni wọ́n sun orí ẹ̀, orí ẹ̀ tí wọ́n sun yìí pẹ̀lú àwọn nǹkan míì tí wọ́n ní wọ́n jó mọ́.
La hawla wala quwwata.
Kó máa wá lò pẹ̀lú ọtí, àwọn muharramat.
Irtikabul jara'im.
Aha. So gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló ń ṣẹlẹ̀. Ìlú Ìlọrin, wọ́n wá mú ọmọ kan. Ọmọ tí wọ́n mú yìí, ńgbà tó lọ́hùn fẹ́, torí nǹkan tí ò kọ́kọ́ yé wa ní tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé ẹran màálù tọ́lọ́hun ṣe ní jíjẹ fún wa lẹ́tọ̀ọ́. Ẹ lọ ṣàkíyèsí gbogbo àwọn alápàtà tí máa ń pa màálù lójoojúmọ́, kò ní balance.
Allahu akbar.
Kò ní balance.
Ah ah. Tòun ti bọ́lọ́hun ṣe sílẹ̀ tọ́ fún wa.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀jẹ̀ tí ó ń dálẹ̀ yẹn
Allahu akbar. Ah ah.
ó lágbára. Ẹni ojú máa ń rìkọ́dù nǹkan. Ẹ rí i pé tí kóòtù bá dájọ́ ẹjọ́ kú wípé kí wọ́n hàǹgì ẹnìkan pa, wọ́n á bo ojú ẹni kó má lè rí ẹni tó fẹ́ pa.
La hawla wala quwwata illa billah.
Torí ojú yẹn máa rìkọ́dù ẹ lọ, yóò gbé dání ni pé ẹni tó pa òun rè.
Yóò gbé dání. Tòun ti bó ṣe jẹ́ pé wọ́n pọ̀ òun náà láṣẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Káì.
Ìwọ ló kọ́ ló dẹ́mi, Ọlọ́run ló dá. So nǹkan tó bá fẹ́ gba ẹ̀mí yẹn, Ọlọ́run ti ṣe kalẹ̀ kójú yẹn kó rìkọ́dù gbogbo kìíní yẹn.
Allahu akbar. Ní tó bá jẹ́ sábà bí bẹ́ẹ̀ mi ṣe jáde lára
Èyí tó jẹ́ sábàbí nǹkan bẹ́ẹ̀ mi ṣe jáde lára ẹ̀.
Allahu akbar.
So ẹni yìí, ọmọ yìí ni wọ́n á sọ pé ẹni yìí
Allah. Ọmọ kékeré.
Ọmọ kékeré, ọmọ obìnrin náà, ó wá tán lọ, òfin nǹkan kò ń ṣe, ó fi gbàlákàyẹ̀, ó fi hypnotize ẹ̀, ó fi wá mú wọnú ilé, ó fi pa.
Káì.
Ọ̀tọ̀ ni ó gbẹ̀jẹ̀ sọ́tọ̀, ọ̀tọ̀ ní pípa tó pààyàn tó wá bẹ̀rẹ̀ sí gé irban irban, ekiri ekiri.
Bí ẹni fẹ́ ha ẹran léyà.
Bí ẹni fẹ́ ká ẹran léyà. So níwọ nìkan.
Káì.
Tí ẹ Ah.
Qasawatul qalb.
Imam Shafi'i ni walamma qasa qalbi wa daqat madhahibi ja'altu ar-raja'a minni ilayka sullama. Ìwọ tí wàá fi rọ̀jáwù tọ́lọ́hun sí.
La ilaha illallah. Ó tún jìnà sọ́lọ́
Ó tún jìnà, ẹ̀mí yẹn lé, ó le jù rin lọ.
Allah.
Èèyàn ẹgbẹ́.
Ah ah.
Ah. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Akramakumullah.
Ó wá dá dọ́jà kalẹ̀ rẹpẹtẹ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi. Èyí táwa ti máa ń sọ tẹ́lẹ̀ láàyè yìí ní mọ́kàzí mi, tí kì í ṣẹ̀ṣẹ̀lẹ̀ yìí ló ṣẹ̀ṣẹ̀ mú wa sọ. Àwọn nǹkan tá à ń rí nígboro tó ń ṣẹlẹ̀ láti fi ń sọ̀rọ̀. So kò jẹ́ kí kéèyàn ṣe bẹ̀rẹ̀ pé nígbà yẹn kí wọ́n máa tún á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, but àwọn nǹkan tí mo fẹ́ fàyọ pẹ̀lú bó ṣe dí kálukú lẹ́nu yìí, torí mo rí pé ó ti dí kálukú lẹ́nu.
Allahu akbar.
Tí wọ́n bá jáde ní ìsìn tó wé láàánì, ọlọ́pàá ó dá dúró ni wọ́n ṣàṣẹ.
Kò sẹ́ni tó lè rìn pẹ̀lú confidence mọ́.
Kò sí.
Láwàní.
Kò sí. Òun ni mo fi sọ pé ó sì lẹ́nu.
Ó sì lè
Ìyẹn ni mo fi mú ọ̀rọ̀ sọ yìí. So ọmọ tó wá ṣe kínní yìí, ó ṣẹ̀ṣẹ̀ jáde ilé kéwú náà ni. Ilé kéwú wo ló ti wá jáde? Darul Ulum.
Subhanallah.
Darul Ulum. Ṣé Darul Ulum, ṣé nǹkan manhaj tí Sheikh Adam fi kalẹ̀ nìyẹn?
Ní Allah ta'ala anhu.
Hadi wahida. Ìwọ ọmọ iná òtún wá ti wá ń lu bàdírì, òun ṣe ó wà pẹ̀lú àwọn ní Súfí. Ah, a rí pé ó kan ní Súfí náà.
Akramakumullah.
Òun ló jẹ́ kí n lọ gbogbo ibi tá a kọ́kọ́ lọ yẹn, mo tẹ́ ní fọ́rọ̀ ni.
Akramakumullah.
Náà.
Kí Ọlọ́run kí ó jẹ́ arí pẹ́sà níbi tí ẹ bá wa yanjú ọ̀rọ̀ dín pé manhaj tí baba Mọ̀lánà Sheikh Adamu gbé kalẹ̀ kọ́ ní Darul Ulum nìyẹn àti lọ́pọ̀lọpọ̀ àwọn ilékéwú. Irú ọmọ yìí tó wá jáde yìí tó ń jẹ́ Mathalu Sawi, kí la lè sọ pé kí ló sun débẹ̀?
Náà ọ̀rọ̀ ni ẹ, ọ̀rọ̀ ni ẹ.
Akramakumullah.
In tó sun débẹ̀, abálọ́wọ́ inú dínú nasiha tí bàbá sọ síbẹ̀ wípé at-ta'limul abtar ó wà ń bẹ̀.
Akramakumullah.
At-ta'limul abtar, ẹ̀kọ́ àbọ̀ àbọ̀ ẹ̀kọ́.
Kai.
Kò sí ìmọ̀ tó bá jíjá sí pé mímọ̀ ni tọ́jà ìkúta.
Fa inni lam ara muta'alliman kamilan
Muta'alliman kamilan kasadat tijaratuhu, kò kùtàrí.
Fa in kasadat
Wa in kasadat fi baladin lam taksud fi baladin akhar wa ardullahi wasi'atun fatuhajiru fiha.
wa ardullahi Akramakumullah.
So ìmọ̀ kò kùtàrí.
Kò kọ́ dójú àmì.
Lójójú àmì. Ìmọ̀ àbọ̀ ẹ̀kọ́ òun ni Problem.
Problem. Akramakumullah.
Aha. Kal ard kal khaylil mambat, ó dà gẹ́gẹ́ bí ẹṣin tó gé lẹ́yìn ni. La ardan qata'a, kò rí bí lọ́mọ́, kò kọjá bí kan mọ́. Wàlà zahran abqa, ẹ̀yìn gan ò ṣe padà sí.
Akramakumullah.
So àwọn nǹkan tó wà ń bẹ nìyẹn. Àwọn ọmọ ò fẹ́ kẹ́kọ̀ọ́ gidi mọ́, certificate ní kálukú wa.
Ọdún náà fẹ́ máa kà.
Àtọdún.
Wọ́n fẹ́ ka kéwú.
Àtọdún, wọn ò fẹ́ kẹ́kọ̀ọ́.
Akramakumullah.
Kán máa lé owó kiri, kán máa lé ayé kiri, ayẹyẹ kiri, iyì kiri. Owó ọmọ tóun tó ṣe wà ń lé kéwú, ó ti ń lọ ṣe wáàsí níta. Kí ni wáàsí, kí ni wáàsí wo ló mọ̀ tó fẹ́ máa ṣe ń ta? Ó kè ká ó ti ṣe wáàsí yẹn, ó lóhùn, ó ṣe kíní, èèyàn wà á tàn jẹ. Ó lóhùn, ó lóhùn, òun ni wọ́n máa wí.
Wọn asnaful magrurin.
So, ó bọ́ sínú magruru nù ni. Imam Ghazali ló àwọn asnaful magrurin, Imam Ghazali ló pín pé àwọn tí wọ́n máa jọra wọn lójú, tí wọ́n ti gbẹ̀tàn.
Ibi tá a sin lọ́hùn dé yìí.
Aha. So nílọrin tẹ́lẹ̀, ẹlòmíì wọ́n ní mi ò gbé lọrin. Ah. Mo sọ Ìlọrin ọ̀hún, ìwọ tán bí síbẹ̀, o ò mọ́ tó mi.
Ìlọrin gbénu yìí ni.
Ah. Màá lè kàn sí ní pé nílọrin ní Pàkátà, ilé sáwí ní Pàkátà, ilé wírìdì, àwọn èèyàn díẹ̀ ni wọ́n mọ̀ pé wọ́n ń ṣe wírìdì tẹ́lẹ̀.
Akramakumullah. Akramakumullah.
Èrò kì ń pọ̀ ńbẹ̀. Wọ́n sì mọ̀ pé onísáwí ni wọ́n, oníwírìdì ni wọ́n. Àwọn oníwírìdì tá à ń wí, ṣéwù mélòó ló wà ń gbà yẹn? Mùkádàmù mélòó ni wọ́n ní?
Bí wọ́n pé ayé kútúbọ̀ wà sílẹ̀.
Débi páyé kútùbù, ó máa ń pé orin kútùbù kan. Wọ́n ń ṣe wírìdì, àwọn tó ń ṣe nílọrin gbà yẹn láwọn àgbàlagbà, kódà tí wọ́n ní lọ síbi ilé oníwírìdì tí wọ́n ń ṣe, ẹ lè mọ̀ pé wọ́n ń ṣe wírìdì.
Allahu akbar.
Wọ́n èyí ṣe mùkádàmù.
Allahu akbar.
Gbèlè wọ́n wá jẹ́ òṣèwù.
Ń jẹ́ láàrin wọn àtọ́lọ́hun.
Láàrin àtọ́lọ́hun bẹ́ẹ̀ ládàgbà sọ́ọ́máà ládàgbà bẹ́ẹ̀. So ó wà tí ó já sí pé bàbá tó ní sọ́ọ́máà yẹn, òun nìkan yóò lọ́wọ́ kálùwẹ̀ ń bẹ̀ jẹ́ òun nìkan tí ò ní pariwo, tí ò sí kíní.
Òun ṣe pé tó bá fẹ́ jáde, wọ́n wà lẹ́ pósítà pé bàbá ó jáde o.
Ó lọ, ó ṣe kálùwà, ó ṣe kálùwà, èwo làbúrò lẹ́ pósítà ìpè wá pàdé mi.
Jáde o, wọ́n sì kọ́ onírànràn àṣẹdé wà tọrọ tó bá fẹ́ o. Ẹlẹ́dìí ẹlẹ́ran.
Irú yẹn kálùwà kọ́ yẹn. Nínú tasawuf, ọ̀tọ̀ ní kálùwà, ọ̀tọ̀ ní jálùwà.
Akramakumullah.
Èèyàn lè wọ kálùwà, ọ̀rọ̀ àwa níbi tá a wà yìí, kò ní báwọn èèyàn sọ̀rọ̀ ni, ó sì ti wọ kálùwà. Kò ń ṣe dandan kó tilẹ̀kùn mọ́rí.
Lirrahmani sawma.
Kò ń ṣe dandan kó tilẹ̀kùn mọ́rí.
Akramakumullah.
So àìṣe dandan kó tilẹ̀kùn mọ́rí yẹn, ẹ̀yìn tizal lọ́dọ̀ onísúfí gidi, kì í ṣe pé kò wípé o ò fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀, ìyẹn gan ó ti dẹ̀ṣẹ̀. So àwọn wa nífẹ̀ẹ́ ṣe ní pé mo fẹ́ wọ kálúwà, mo fẹ́ ṣe wà pẹ̀lú àwọn èèyàn kó máa ṣe nǹkan tó fẹ́ ṣe.
Allahu Akbar.
Kó o sì wọ kálùwà ẹ̀. So ìyẹn kálùwà nìyẹn. Jálùwà o lè wà ń ta báyìí tó o sì máa ṣe kálùwà yìí ní jálùwà yẹn.
Akramakumullah.
Ẹlòmíràn ní pé ẹ kò mọ̀ ń pa súfì. Àá, ṣé èmi mi ò mọ̀ ń pa súfì àbí wọ?
Ìwọ́n tó máa ń pé bàbá rẹ̀ kí ó nìkan ló ń ká àwọn fọwọ́ dì mú.
Àá, Sheikh Adam,
Radiyallahu ta'ala anhu.
ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé onísúfì gidi ni wọ́n. Onísúfì tó fẹ́ rìn náà súfì, ó bó bá rìn tó fẹ́ wọṣẹ́ kan, tó ṣiṣẹ́ kan, bó bá lálàá ríyàn, wàá bá Sheikh Adam wájú.
Radiyallahu ta'ala anhu. Allahu Akbar. Allahu Akbar.
Ìbá wọn wájú yẹn ó fi hàn yí pé wọ́n ti rìnà yẹn.
Wọ́n ti rìn náà. Ìjà mi. Káwọn kò jáde.
Ó tí ì já mi kan tí wọ́n wàá sọ pé mo ṣaṣẹ́ yẹn, ó ti já mi. Tàbí sọ fún ẹ pé ó ti já mi? Tó bá yẹ pé bó ṣe ń wí yìí ni tí gbogbo èèyàn Nàìjíríà ó ti sàn.
Allahu Akbar.
Eléyìí já mi, tọ̀hún já mi tọ̀. Àá, kò ń ṣe bébí ṣe ń pa ara Nàìjíríà yìí lè bí ó máa pa wá.
Alùpùpù ní wọ́n ṣe àzílẹ̀ àlínà maida tàbí sàmáì.
Wọ́n ń pe kíní kan ní khasiya
Akramakumullah.
nínú tasawuf. Khasiya yẹn, tó bá Ọlọ́run fà Nábì Ìsá kó máa jí ikú dìde, tó bá fẹ́ fún wòlíì kan, khasiya nìyẹn.
Akramakumullah. Yóò gbé lára ti
Yóò gé lára ti ànábì Ọlọ́run.
Akramakumullah. Akramakumullah.
Sheikh Ahmad al-Badawi,
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run fún ní khasiya. Khasiya táwọn wí, òun náà jí ikú dìde.
Allah.
Khasiya Isa lọ́lọ́run fún.
Níbi gbélé.
Isa náà karam ẹ̀yìn mùjísà tọ́lọ́run fún táǹsọ̀ yìí, ó yàtọ̀ sí ti Èlíjà o. Ànábì ni. Òkú tó ti kẹfún, tó ti kegun, tí ò sẹ́ran lára ẹ̀ mọ́, òun lè Èlíjà ló ń jí dìde. Wọ́n ju Èlíjà síbẹ̀ báyìí, àwọn òkú yẹn dẹ̀ dìde.
Allah.
Tí Isa ẹyọ kan náà ni òun ló jí, ẹyọ kan ni, kò jí mi mọ́. Lazarus.
Akramakumullah.
Lazarus yẹn, wọ́n gbé wáyé pé ah, ó máa kú o, tí ìyá ẹ̀ ń sunkún, tí gbogbo tó ń sunkún lórúkọ Ọlọ́run, ó sì gbọ́wọ́lé wọ́n yìí sí o, ó sì fresh, ló fi gbọ́wọ́lé, ló fi gbé dìde.
Akramakumullah.
So ìyẹn bẹ́ẹ̀. Now mo ti jìnnà.
أكرمكم الله. أمراضنا وعلاجنا.
Ẹ̀sìn ní at-ta'lim al-abtar.
الأبتر.
Ní wàhálà.
So ká má tún lọ bẹ̀ mọ́. So ẹ̀yin tàlímù laptar ó wà nù dínú nasiha.
Kí Ọlọ́run kí ó
Now àwọn ìmọ̀ wa kiri, wọ́n máa wówó kiri, wọ́n máa wá, kò sí lọ́wọ́ ilé kéwú tó ń pòdúsì ọmọ kéwú.
Náà. Irú ẹ̀ inú ilé kí ó kọ́ ni wọ́n ti kọ́.
Rárá, inú ilé kéwú kọ́. Ní markazi bí ọmọ tán bá mú, mi ò mọ̀ rí, kò gba markazi kọjá, ní tán bá rí kán ṣe fún.
Ah. Allah.
Ọlọ́mọ bí tó ti rí
Òun ló mọ ibi tó ti rírú ẹ̀, tó rírú ẹ̀ kọ́ la kọ́.
Akramakumullah.
Kò sí subject ní pé tó bá fẹ́ lówó nǹkan báyìí ni kò wá, ojú ológbò, ojú màálù, ojú gbá, ojú àwo. Ojú màálù ó ṣeé ṣe lọ́bẹ̀jẹ̀ ká tó wá ní pé kó wá kó jọ. Ẹ̀rù tí ẹ̀ báyìí.
Allah.
Ojú màálù 16, màálù mẹ́jọ nù, màálù mẹ́jọ, ó wá yọ ojú ẹ̀ méjèèjì bí àṣà Abíọ́lá, Ọlọ́run bá wa kẹ́.
Àmín.
Ẹnìkan aláàfáà náà ni wọ́n á lọ bá yí pé ìbò tá fẹ́ dì ẹ̀yìn apá màálù 100. Abíọ́lá ní ẹ̀ṣẹ̀ wo ni màálù ṣẹ̀ mí ní màálù àdúrà 100 tán? Òun ò ṣe, òun ò ṣe, òun ò ṣe. So ká wò wò tó jẹ́ àlàálí kò pọ́gọ́rùn mẹ́jọ, ojú mẹ́jọ, la ilaha illallah. So bí yẹn ṣe rí nìyẹn.
Kọ́lọ́n jẹ́ àrí bàbá pẹ́, alibarika ọlá nàbí wa Muhammad. Gbogbo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam náà ni lẹ́fín so ti ànápọ̀ mọ́tì ní ọlọ́run bò ní jẹ́ ó bàjẹ́. Bàbá Mọ̀lánà Sheikh Adam, bisimilahi kúlù wàlúù markaz, ọlọ́run bò ní gba ọ̀rọ̀ lẹ́nu yín, kò sì ní pa ìmọ́lẹ̀ yìí. Àlékún àlàáfíà, àlékún dùnú tinú wa, kọ́nà kó máa bá fi ṣe yín lẹ́ṣọ̀. Laqad ja'akum li karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum min at-tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan Subhana rabbika
innaka antal Wahhab. rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
حبيب الملايين ربنا صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود لنا بتوعية الدين داب الدعاء.
حبيب الملايين ركن الصفا مديرا لمركز.